Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yomi Fábíyì máa ń pariwo pé Bíọ́dún Lawal ní Bukky Jesse lò fún òun.
Manipulation ni, manipulative skill nìyẹn, manipulation. Ṣó ti yé yín? Manipulation. Ẹ má worry, I will still find out. Mo máa find out àárín yẹn dáadáa, but manipulation ni. Ṣó ti yé yín? So mummy Ìlérí, ṣé ẹ máa jẹ́ kí Mama T sọ̀rọ̀? Ó yá, Mama T, ẹ bá wa sọ̀rọ̀. Mama T, ẹ jọ, ṣé network mi dá? Ṣé ń gbọ́ mi?
Ó dá, ó dá.
Mama T, kò sí Mama T bẹ́ẹ̀. Ok, tani ò tí sọ̀rọ̀? Super.
Wọ́n dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ń sí òdá network wọn ni.
Ẹ network ni.
Tí mi ò tí ì sọ̀rọ̀, sẹ́ksì mi.
Tani sex? Ah, sexy mi.
Ayé mi, ẹ jẹ́ káwọn àlejò sọ̀rọ̀, mo ń jẹun lọ́wọ́ mà.
Ok.
Èmi náà tí ì sọ̀rọ̀, èmi náà tí ì sọ̀rọ̀.
Bùnmi sọ̀rọ̀ ńgbà yẹn.
Wúrà Bùnmi.
Torí àwọn tó kù ti sọ̀rọ̀. Wúrà.
Mo busy for now, kí sẹ́ksì mi máa sọ̀rọ̀ lọ.
Kí ó ní kẹ́ check post cute Juliet post mà.
Julie.
Ṣé Julie lélẹ̀ ni? Juliet.
Cutie Juice, cutie juice ni, cutie juice. Ẹ̀ Super D, ṣe fẹ́ sọ̀rọ̀?
Super cute, okay.
Ó dàbí ẹni pé mò ń sọ̀rọ̀ lọ́wọ́ lẹ́ǹkan ni ẹ fẹ́ try láti explain. Mo understand yín mà, because I won't be a party to kọ́ máa bà orúkọ Mohbad jẹ́. Nínú gbogbo case ọ̀rọ̀ Mohbad yìí, bàbá nìkan ló innocent. Every other person, they remain suspect. Everybody, títí kan ìyá mọ̀, títí kan àbúrò, títí kan ẹ̀gbọ́n, gbogbo wọn ló gbàbọ̀dé fọmọ yẹn. So I think Mr. Yomi should be cautioned. I won't be a party to that. He should be cautioned. He needs to be cautioned. I support that too. And meanwhile, nítorí pé madam mi, morúkọ madam tó sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn pé bẹ́ẹ̀ gbà tó ń sọ̀rọ̀ pé gbà tó wá lọ station sí, wọ́n dẹ̀ ní Yomi is working bẹ́ẹ̀. Mo ti wò ó pé nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀ nìyẹn pé Mr. Yomi is working. That is concerning tàdọ̀ àwọn ọlọ́pàá yẹn. Àwọn ọlọ́pàá yẹn ló gbà bọ̀dẹ̀. Àwọn ọlọ́pàá yẹn ló gbà bọ̀dẹ̀ mà. Mi ní sọ gbogbo ọ̀rọ̀, àwọn ọlọ́pàá ló gbà bọ̀dẹ̀.
Ma, same thing kan tá à ń sọ náà nìyẹn pé àwọn ọlọ́pàá yẹn, wọ́n ti compromise. Tó yé yín, òun náà ní effort tí bàbá make tí ò ṣe come out to the pé kínní ẹni wọ́n pé iye ìgbà tí bàbá lọ sí station tí àwọn ọlọ́pàá deny bàbá ní àwọn nǹkan tó yẹ kó ń ṣe fún bàbá, bàbá máa wá come out.
Yes, ma.
Bí wọ́n tilẹ̀ explain in full details, wọ́n máa sọ pé báyìí báyìí ni nǹkan tí wọ́n pàdé ní station lẹ́ni o, nǹkan kan o. So nǹkan táwa expect pé kí Mr. Yomi náà ṣe nìyẹn pé ókè o, pé àwọn ọlọ́pàá o, wọn ò ṣe nǹkan táwọn fẹ́ o. Ó máa better than pé wọ́n sọ pé, ah, police are working, Sanwó-Olú is a good man, is doing a great job. Àwọn àdè ti mọ̀ pé nǹkan tó ń ṣe fún bàbá níjọ́ kìíní àná, òun ni wọ́n ti ṣe fún Yomi. Meanwhile, Yomi dem try to sọ pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ pé bí ó wá dà pé bàbá ni ò ṣe àwọn the needful according to analysis Yomi Fabiyi. So nǹkan táwa dẹ̀ ń sọ nìyẹn pé kò yẹ kó rí bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, máa sọ̀rọ̀ yín.
Alright, nǹkan tí
All right, may I continue? May I continue?
Nǹkan tí Cutie Juice tó sọ ni wípé, so if Wunmi knew Mohbad died as a result of reacting to an injection, then why did she announce that they have kpai her husband and even supported the agenda of many pinning the death of Mo on Naira Marley and Olori Buruku Sam Larry? So ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Since you know that he died of kini, àwọn tí Wùmí.
Sister Comfy, Sister Comfy, ní àná mo tag yín, mo dẹ̀ tag Break the Silence Foundation.
Mi mọ̀ bí ẹ rí tag yẹn. Bọ̀bọ̀ kan wọ́n máa ń pè ní the ish talk àbí the ish talk àbí the ish. Mo tag yín, I will look for it. Mo tag yín, bọ̀bọ̀ yẹn ó ń kọ́ pé ká lọ wo. Ó dárúkọ minute yẹn, ó ń pè é repeatedly. Ó wá sọ pé you get Wunmi was just shooting herself in the leg. In fact, bọ̀bọ̀ yẹn rí nǹkan tí bọ̀bọ̀ yẹn rí gan, Very Dark Man ò rí. She was shooting herself ní gbogbo nǹkan tí interview Wunmi yẹn, irọ́ pọ́nbélé ni. Òun mo fi sọ pé Very Dark Man is confused. She was just shooting herself. She was not really prepared. Reason tí Wunmi ò ṣe wà prepared ni wọ́n plan interview yẹn ni. Ó fẹ́ whitewash ara ẹ̀ ni, so kò really prepare pé nǹkan báyìí ni mo máa sọ. That is why tí bọ̀bọ̀ yẹn náà ò ṣe really béèrè question lọ́wọ́ ẹ̀. Ó kàn fi kò ṣe question ló béèrè yẹn, ó kàn fi Wùmí lẹ̀ kí Wùmí kàn máa rojọ́ ni. Ó mọ nǹkan tó ń ṣe. Mo máa wá fídíò yẹn lọ. Bọ̀bọ̀ yẹn ó refer sí fídíò yẹn. Nǹkan mi rò pé mi mọ̀ kíní yẹn kò tó 15 seconds. Ó play repeatedly. Ó ní ń ṣàgé, everybody understand she shot herself. Àṣírí tú. Ó sọ, mo máa wá jáde fún yín o. Tí má lè ti wá jáde, mo máa note ẹ̀ and I will tell you to go back to that interview. You need to go and see it. Ẹ ṣé gan ma.
Talk ni Mummy Comfy lánàá. Mummy Comfy ní talk ni ó gbé àwọn ohun tí Perez kọ nígbà tí wọ́n fi drag Perez yẹn, so tí wọ́n kọ jáde, each talk ní lánàá, each talk ni.
Yẹ mo lè gbé jáde náà, mo ṣe èmi náà lè gbé jáde. Crocodile.
Sọmà.
Àbí
Crocodile mọ̀ gbà lókè.
Kí Mama tí yìí sọ̀rọ̀, Mama tí yìí yẹ kó sọ̀rọ̀ kó tún di pé wọ́n bọ́lẹ̀ lẹ́ẹ̀kan.
Mama T.
Mummy Comfy, ẹ káàsán mà, ẹ má bínú.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Yes.
Ẹ kúṣẹ́ mà. Ẹ káàsán all the panelists. Mo kí everybody o, mummy Olúwa sexy mi ẹwà gùn. Mo kí everybody Ọ̀yọ́ sa. Ẹ jẹ́ má bínú bí mo fẹ́ sọ̀rọ̀ gba network yẹn gbé mi lọ mọ̀kọ́ tó ń ṣe MTN bọ́ ṣe ń ṣòṣì láti. Ẹ ò mo kọ́kọ́ fẹ́ kí ọ̀rọ̀ Bíọ́dún làwọn àtẹ̀kọ́kọ́ sọ yẹn. Ọ̀tọ̀ nìkan tí mo tẹ̀ ń gbé bọ̀bọ̀, ọ̀rọ̀ Bíọ́dún làwọn àti mo bá lẹ́nu yẹn, mo kọ́kọ́ fẹ́ kí ṣe rí òótọ́ lẹ sọ ń pa ọ̀rọ̀ Bíọ́dún làwọn yẹn, torí mo máa ń wà ní ọ̀dọ̀ Yèyé Kúdí ń gbà yẹn. Nígbà tí wọ́n Bíọ́dún làwọn bá máa sọ̀rọ̀, ó máa ń praise àwọn ìyá Mohbad ni àti àbúrò Fọláṣadé. Ah, ó fine gan. If you see Fọláṣadé, she's so beautiful. Kíní kan kíní kan, gbogbo nǹkan tó máa ń sọ ń pa wọn nìyẹn. So òótọ́ ni ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, wọ́n plant wọn sí bíbá ẹni, wọ́n dẹ̀ sì pọ̀. King White ti sọ, ó ní àwọn èèyàn wá pọ̀ láàrin yín. Lára àwọn supporter Wùmí náà dẹ̀ sọ, ó ní àwọn èèyàn wá pọ̀ láàrin yín tó ń bá yín ṣiṣẹ́ gidi gan lójú méjèèjì, tó ń fún wa information. So òótọ́ ni ọ̀rọ̀ yẹn, wọ́n wà láàrin wọn. Ọlọ́run á dẹ̀ tú gbogbo wọn láṣìírí lágbára Ọlọ́run. Good news tẹ́mi gbé wá, mi mọ̀ bóyá ẹ ti gbọ́, wọ́n ní coroner máa bẹ̀rẹ̀ padà ní next week Friday on the 28th, February 28th. Kódà inú mi dùn pé Olúwa ṣeun o, nǹkan tá a ti ń retí láti jọ, ọpẹ́ ní fọ́lọ́run kí Wùmí wá lọ yàgò.
Ọlọ́run lè Àwọn tó kò sí nǹkan tó kàn wọ́n kọ inquest.
Sàṣìkù.
Ọlọ́run ti dójú tì wọ́n.
Ọlọ́run ti dójú tì wọ́n o.
Tó kàn wọ́n kọ inquest pé inquest is a bygone.
Níbo? Inquest is back, inquest is back.
Ọlọ́run ti dójú tì wọ́n o.
Good news. Ó padà by this time next week Friday, a máa wà ní inquest àti gbogbo wọn àtẹ̀ tí rojọ́ tán gan.
Wọ́n lè tí lọ títí ayé.
Ó possible ká
A máa máa retí update.
ó possible ká ẹ́.
A máa máa retí outcome inquest.
Kò sí wàhálà lágbára Ọlọ́run, ikú ò ní pààyàn kankan nù wá lágbára Ọlọ́run. Sanṣítù ti ready fún Wùnmí kí.
Tó bá yá sí, àwọn kan tún lè pariwo pé à iṣẹ́ tí Yomi ṣe òun ló jẹ́ kí wọ́n ṣí inquest. Kìnìkan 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 kìnìkan.
Torí ṣẹ́rí tó bá yá
Èyà.
tó bá yá, gbogbo àwọn yẹn sì àní gbọ́ wọn mọ́. Nígbà tí lọ́ọ̀yà bá
Mama tí ẹ sọ̀rọ̀ kan sí, ẹ sọ̀rọ̀ kan sí, ẹ ní òótọ́ nìkan tí Madam Comfy sọ nípa ọ̀rọ̀ Bíọ́dún Lawal.
máa
Ẹ jọ, ṣé Bíọ́dún Lawal wá praise Bukky Jesse níbi tó ti ń praise gbogbo àwọn yẹn tó bó ṣe máa ń sọ ọ̀rọ̀ wọn?
Irọ́ o, èmi ò tiẹ̀ rí ní lórí mi wàá mọ̀ bóyá ó máa ń wà lórí platform.
So
Sister Bukky Jesse, mi ò mọ̀ bóyá ó máa ń wà ń bẹ̀ o. Èmi ò rí èmi ò rí BJ, ẹ mọ̀ pé BJ ò ń gbéyàn sókè.
Ṣé BJ máa ń gbèyàn sókè ni? Tó máa Tó bá máa gbéyàn sókè gan, ṣe àwọn
Orí
Mọ́mí lè Màmá tí ò understand tẹ̀ ń sọ, màmá tí ò understand tẹ̀ ń sọ.
host ni.
Ní tí wọ́n bí yín ni wípé ṣé ńgbà tẹ wà ní orí platform yèyé olòṣì Kúdí Risky wípé ṣé làwa.
Kò dárúkọ wọn rí sẹ̀. Kò dárúkọ ẹ, so òun ló ṣe ń yà mí lẹ́nu. Èmi ò mọ̀ bóyá wọ́n mọra wọn rí, kò dárúkọ wọn rí sẹ̀.
Yomi ó ń connect àwọn méjèèjì papọ̀ torí pé
Ẹ má dá lóhùn.
Àwọn people yẹn, àwọn àti wọn náà, àwọn àti Yomi náà ti jọ ní encounter tẹ́lẹ̀, but bí Yomi ṣe wá ń connect BJ papọ̀ mọ́ Bíọ́dún Làwà yẹn, làwa ń sọ pé no.
Òun ló ṣe ń yà àná ń yà mí lẹ́nu nígbà tí mò ń gbọ́rù ẹ̀ tó ń sọ̀rọ̀ BJ, torí èmi ò rí rí lọ́dọ̀ bí èmi ò wá lè torí Facebook lèmi tí máa ń join ní BJ. Èmi ò dẹ̀ kò dẹ̀ dárúkọ wọn rí.
Ó yẹ kẹ́ mọ̀ pé Yomi ti cast lójú ó sọ bẹ́ẹ̀.
Kò dẹ̀ dárúkọ BJ rí lórí platform.
Reason tàbí ní kí bàbá pé conscious ni.
Ẹ jọ, ṣé mo lè sọ̀rọ̀?
Pé tí ẹ máa sọ̀rọ̀ lé mi mo mí gbogbo wọn. Ọ̀ ní jẹ́ kẹ́ni tó lọ́rọ̀ lọ́rọ̀, a máa já sí i.
Ẹ wo, ẹ jọ, ẹ jẹ́ kí àwọn èèyàn máa sọ, ẹ má jẹ́ ká máa interject wọn, ṣẹ́ gbọ́? Ẹ jọ, thank you. VDM, ẹ
Nǹkan
ó yẹ máa sọ̀rọ̀. Mama T.
Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé at least nǹkan tá à ń retí náà tó ti dé, òun láyọ̀ tèmi tiẹ̀ fẹ́ kọ́kọ́ yọ̀ pé Olúwa ṣeun. At least nǹkan táwa ń dúró dè ń bíbá ẹ nìyẹn pé kí coroner bẹ̀rẹ̀. Tí coroner bá ti bẹ̀rẹ̀ ń sìn, gbogbo wọn wá wí tẹnu wọn. So gbogbo àwọn tó ń sọ̀rọ̀ gbogbo yẹn, gbogbo wọn á lọ wábi jókòó sí. Coroner gangan níṣẹ́, from coroner ń lọ sí higher court. Kan tèmi retí nìyẹn. So confirmation tí mo ní kí n pass ní. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ ṣé gan, thank you so much, thank you, thank you for your updates, thank you.
Ẹ ṣé gan.
Mr.
Ẹ̀gbọ́n VDM.
Metro. Mr. Metro is not a slip of tongue o.
Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sir.
All right.
Everybody.
Ẹ káàárọ̀, welcome.
Yeah. Yes ma. Ṣe rí nípa analysis VDM táwọn èèyàn sọ pé wà confused? No, ọlọ́gbọ́n ló lè yè. Ṣé mọ̀ pé ìgbà tó máa parí ẹ̀, ó ń sọ pé òun bí fọmọ yẹn wà 70% pé àwọn ọkọ ló manipulate ẹ̀, pé tó sáré hijack ẹ̀. Ṣé ẹni tó ń point at? Àdótòṣì Awóyìnyàn Ìyábọ̀ Òjó ló ń point at. And nǹkan tó wá kàn àwọn méjèèjì pọ̀, ibi tó dì sí, Wùmí á wá ṣàlàyé, ó mọ nǹkan tó ń ṣe, á wá ṣàlàyé fún wọn. Wọ́n jẹ́ mọ̀ pé àwọn kà kan sì wọ́n á máa sọ pé ṣé ẹ̀ ń gbọ́ VDM, bàbá yìí ò pèsè àwọn wèrè kan, ìkà ni wọ́n understand message yẹn, wọ́n á máa lò against bàbá ń sì pé ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí bọ̀bọ́ yẹn náà sọ, ẹ̀hẹ́n, ọmọ irọ́ ni, gbogbo iṣẹ́ ọwọ́ ogun wọn ló máa bàjẹ́. Ẹ máa rí analysis rẹ̀ tí wọ́n máa ṣe. Nǹkan tó ń sọ nìyẹn. Ìyábọ̀ ló ń point out nǹkan tó wá pa Ìyábọ̀ àti Wùnmí pọ̀. Wùnmí á wá ṣàlàyé fún wa, àwọn méjì bí tọ́jọ́ dì sí, wọ́n á wá sọ fún wa. Ọlọ́gbọ́n ló lè yè. It's just been sarcastic. Òun náà ṣe máa sọ pé Wùnmí wà innocent. Everybody mọ mi tó ń point ọwọ́ sí, tó ń sọ pé èèyàn kan ló manipulate ẹ̀, èèyàn kan ló sáré lọ hijack ẹ̀, tó ń sọ fún pé kínní. Ẹ máa wò, ẹ jẹ́ ká máa bá lọ. It's just been sarcastic. Gbogbo òṣì tó ń ṣe yẹn, gbogbo àwọn oníṣẹ́ ibi, gbogbo àwọn snitch. Ẹ rí, ok, ẹ Bíọ́dún Làwà nígbà yẹn, mo ṣáà wò báwo ni Yomi ṣe máa sọ pé Bíọ́dún Làwà àti Bukky jọ ń ṣiṣẹ́ pọ̀. Ayé má níkà o. Whereas èèyàn Wùnmí ni Bíọ́dún Làwà. Àṣírí gbogbo wọn ò ní bò lẹ́yọ kọ̀ọ̀kan.
Ọ̀yá àti kò ní
Àti kan fi ẹjẹ́ mẹ́rin dúró.
Kò ní yẹ tìrantìran lẹ́tẹ̀ bàbá ẹ̀ nínú, kò ní yẹ, ikú ìyá ló máa kú. Ó yẹ ká ti block ọ̀yá àti tipẹ́tipẹ́. Ó yẹ ká block ẹ̀ ni, kò ń ṣe mute. Mo kàn ní kí call attention yín ni. Bó ṣe máa ń ṣe, olórí burúkú ni. Everywhere negative ló máa ń gbé kiri everywhere. Ó yẹ ká ti block ẹ̀ ni. Wúrà Bùnmi, are you there?
All right. Wúrà Bùnmi.
Ṣé mi lè sọ̀rọ̀ báyìí? Ṣé mi lè sọ̀rọ̀ báyìí?
Yes.
Ṣé mi lè sọ̀rọ̀ báyìí? Ṣé ẹ rí i, látẹ̀lé láàfin òfin tuntun a máa fi sórí platform wa. Ṣé lẹ́yìn tí wọ́n fi ṣe moderator, ẹ̀yin náà máa interrupt, ẹ̀yin ò ní mute ara yín. Tó bá ti wá di pé àwa ní tá a fẹ́ sáré sọ, ẹ wá. Mummy kan fi yín gbàṣẹ́ lọ́wọ́ sexy mi àbí mummy Ìlérí Olúwa, mo máa gbàṣẹ́ lọ́wọ́ wọn. Ṣe rí ohun tí èmi fẹ́ sọ, ohun tèmi fẹ́ sọ ni wípé, ṣe rí Wùmí, èmi ti kanlẹ̀ sọ, mo ti lẹ́ni tó bá ní kò ní kó má ṣe interview ṣẹ̀mọ́sẹ̀, ogun ló máa pọ́ ń tọ̀. Wùmí, tẹra mọ́ interview dáadáa, a tún ní ìdìmọ́ látọ̀dọ̀ rẹ̀ só ti gbọ́. Olórí burúkú ọmọ. Ṣe rí tí VDM ṣe lé nìyẹn? Ṣe rí tí VDM ṣe? Ó yè Ṣé ẹ rí, Wùmí ló pa Mohbad. Ìyábọ̀ Òjó ajákẹ̀ mọ́ lọ́wọ́ pé kí wọ́n dì sórí Naira Marley ni. Wùmí mọ ohun tó ń ṣe, rí VDM mọ ohun tó ń ṣe. Ṣe ló kàn jẹ́ para tá à ń sọ pé ẹṣẹ́ rí, emotion ni wàá fi ṣe gbogbo tá à ń ṣe yìí. Emotion yẹn náà ló dẹ̀ gbé wa débi tá a dé yìí. Emotion yẹn ló gbé wa débi tá a dé yìí. Wùmí ló pa Mohbad. Ìyábọ̀ Òjó ajákẹ̀ mọ́ lọ́wọ́ ni. Wùmí ló pa Mohbad. So àtúwájú ẹ̀ tí wọ́n ti dúpẹ́ nísìnyí, coroner inquest ti jáde síta, wọ́n ti wọ́pọ̀ padà. Gbogbo wọn á máa lọ, wọ́n lọ ganu rojọ́. Ṣé wọ́n pè wọ́n ní inquest pé kí wọ́n wá wí tẹnu wọn? Ṣé wọn ò ní wá ni? Ṣé wọ́n pe Sam Larry pé wá wí tẹnu ẹ̀? Ṣé kò ní lọ? Àbí tó bá dé kóòtù, wọ́n bá pè wọ́n pé wọ́n wá wí tí wọ́n mọ̀ papò Mohbad, ṣé kò ní lọ? Wọ́n pe Naira Marley, wọ́n pe nọ́ọ̀sì, ṣé wọn ò ní wá? Wọn ò ní wá wí tẹnu wọn? So èmi mọ̀ wípé Wùmí ló pa Mohbad. Ìyábọ̀ Òjó ló distract gbogbo wa lọ sọ́dọ̀ Naira Marley títí tí wọ́n fi destroy gbogbo evidence tó wà nínú ilé yẹn. Ìyábọ̀ Òjó ni. Gbogbo handwriting tẹ́rí tí Wùmí ń kọ yẹn, ọwọ́ Ìyábọ̀ Òjó ló wà níbẹ̀. Ọwọ́ Ìyábọ̀ Òjó ni ló wà níbẹ̀. Ọwọ́ interview tán ní ọlọmọ ṣe, Ìyábọ̀ Òjó náà ló tó ń kọ script sí wọn. Ọ̀dẹ̀ mọ̀ pé wọ́n shoot ara wọn lẹ́sẹ̀ ni. Àní fúnra ara wọn náà wọ́n fọwọ́ ara wọn gbà sí ara wọn síta ṣe. Ṣèbí wọ́n ṣe bí báyà òdèdèrè ní òròjọ́ òpònú ni ó dà, kò possible. Wùmí, sórí inú interview tó ń ṣe yẹn, àwa ti mú point bẹ́ẹ̀. Ṣe bá ti mọ̀ pé ọjọ́ ọmọdé ok olórí burúkú rẹ̀, wọ́n ní interview tó ṣe lónìí, mo kàn gbọ́ little níbẹ̀. Olórí burúkú ṣe bẹ́ẹ̀ ní Mohbad nísìnyí, wọ́n tún ti cancel wípé Mohbad ó kọ will. Mummy Comfy ti gbọ́ yẹn, wọ́n ti cancel ẹ̀ pé bóyá pé Mohbad fọwọ́ ṣe ti ń rí báyìí. A ní ẹjí wọ́n máa ṣe interview lórí ibú tí ń ṣe é kí Wùmí fúnra ẹ̀ náà ló padà fẹnu ara ẹ̀ sọ òní mọ̀gbà tí ó jàbútọ́ ni wọ́n ló pa Mohbad. Tẹra mọ́. Mọ interview yẹn, Wùmí ṣe interview o, ṣe interview. Èmi mọ̀ pé ọwọ́ Ìyábọ̀ Òjó ló wà nídìí gbogbo ẹ̀ pátá, àtọwọ́ bàbá Liam. Ọlọ́run sì máa gbàgbára lọ́wọ́ gbogbo yín, ó máa dójú tì yín. DNA is a must. Wùmí, ó máa ṣe DNA by fire by force. Wàá ṣe DNA, ó dẹ̀ máa sọ irú ikú tó fi pa Mohbad. Èmi mọ̀ yún sátẹ́lẹ̀ ni sacrosanct rìn. Wùmí, a máa get justice yẹn, a máa rí justice. Ó máa go down fún kí ẹ ṣe kó ṣe go down fún, wàá kú fún ni, wàá kú fún ni, torí ó pààyàn, wọ́n náà gbọ́dọ̀ kú kú tẹ̀lé. Ẹ̀kẹ́ lómi máa sọ̀rọ̀ lọ torí mo busy.
All right. Thank you. Thank you for that.
Ẹ káàsán mà, Mummy Comfy.
Ẹ Ẹ káàsán.
Ẹ ra mà. Ẹ máa tètè jáde léni mà. Bí mo ṣe jí báyìí tí mo ní wo TikTok mi, mo kàn rí pé ti wà ń tà ní.
Yes.
Ẹ ra mà, ẹ kúṣẹ́ náà mà. God bless you for all you do mà.
Amen. Thank you.
Ẹ wo, Wunmi máa explain tire. Ó máa explain tire. That girl is a bloody liar. Ẹ wo ibi part interview tó lọ grant lẹ́nìí tí wọ́n ní DNA, ṣé result ti jáde ni? Ó ní rárá o, bàbá ò fẹ́ ṣe mọ́ ni, bàbá ò ṣe mọ́ ni. Can you imagine? Irú eléyìí ló máa sọ̀rọ̀. Èmi ò lè blame ẹ̀, mi ì lè blame ẹ̀. Àwọn ọlọ́pàá wèrè tán ti gbèdì fún, tó ti kógbó fún, tó ti kówó fún, àwọn ni máa blame, torí gbogbo wọn wá jọ ń ṣiṣẹ́ papọ̀ tí kò gbé kan orí gbogbo wọn wá jọ yí papọ̀. Àwọn ni máa blame. If not, irú ọmọ ẹlẹ́wọ̀n yìí ẹ́ òun ló wà níta, ìwọ tó wà nílé nígbà tí Mohbad kú. Aláàjì greatest, thank you very much. Ìwọ tó wà nílé nígbà tí Mohbad kú, ìwọ ló wá ṣe celebrity tó ń grant interview. Àìkú ló máa pa ẹ̀wọ̀n mi.
A gbọ́ dáadáa, a gbọ́ mọ́.
Ẹ ló mà ṣe tí ń gbọ́ mi mà.
Àti
Ìwọ tó wà nílé nígbà tí Mohbad kú, ìwọ tó ṣe jollof rice inú ilé tó fi gún ọkọ ẹ lábẹ́rẹ́ pa, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ló tọkọ ṣubú, òkú èèyàn lọ́wọ́ gún lábẹ́rẹ́, kò lè rí story gbé jáde fáwa ẹ́ ó wà ń bẹ́ẹ̀ ìgbà tó ṣe jollof rice, ìwọ yẹn ló wá ṣe celebrity sí Wùnmí, ikú ló máa pẹ́. Olóṣì olóróró ìsọnù, ṣé kíngì ló rà ní tó fi kojú wèrè? Irun orí gan tún ti tí mọ́ ẹ lórí, ó ṣáà ṣe bọ́ọ̀nẹ̀gẹ̀ kiri.
Òun wá sympathy, sympathy ló máa pa ẹ́. Ó dọjọ́ tó bá lọ sẹ́wọ̀n yẹn ká tó mọ̀ pé òun wá sympathy lóòótọ́. You are not even remorseful at all. Ó pọ̀ ọmọ èèyàn, ó tún wá ṣe pé yes. Ẹ wọ àwọn irọ́ òṣì, irọ́ ìyà, irọ́ èké, irọ́ ẹ̀sìn tó ń pa. Bẹ́ẹ̀gbọ́n ẹ̀ náà ṣe jáde tó pa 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 táyé yẹn náà fi ta sórí TikTok nìyẹn. You go explain tire. Ó ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó ló bá Mohbad jà náà. Ó sọ pé Mohbad béèrè paternity ọmọ owó ẹ̀ náà. Kí ló dé tó ṣe gbogbo yẹn náà mọ interview? Onírọ́ òṣì, onírọ́ ayé, ó fẹ́ gbére ẹ kúrò. Ń gbé ni, ń gbé ni. Ó mọ̀ pé Mohbad kọ̀ délé, ó gbére ẹ̀ mọ́lẹ̀, ó kú. Ó gbére ẹ̀ mọ́lẹ̀, ó kú. Kí wọ́n tó pe nọ́ọ̀sì, kí ni nọ́ọ̀sì wá ṣe? Ṣé o sọ fún nọ́ọ̀sì kó wá gun lábẹ́rẹ́ ẹ̀kú ni? Àwọn tó fẹ́ rojọ́ fún, àwọn ọ̀dẹ bíi tiẹ̀, àwọn òpònú bíi tiẹ̀ tó fẹ́ rojọ́ fún, àwọn tọ́pọlọ wọn ti dálẹ̀ bíi tiẹ̀, àwọn tó jẹ́ pé àwọn náà ti pọkọ rí, wọ́n wá sá lọ ìlú kan lọ máa gbé, àwọn yẹn ló máa gbọ́ nǹkan tó ń sọ. But ẹni tó bá lóye, ó máa mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yìí, script lásán ló ń kà. Òun ka script ni, ó ò tí ì rí nǹkan kan, ó ò tí ì mọ̀ nǹkan kan. Bóyá o rò bóyá fíìmù là ń act, everybody kọ́ rò bóyá fíìmù là ń act. Yomi náà gbé tiẹ̀ dé part one, ìwọ náà gbé tiẹ̀ dé part two. Ok, bàbá ló máa wá ṣe part three. Ṣẹgbọ́ Wúnmi, kò sí nǹkan tó fẹ́ sọ fún mi. Ìwọ ló pa Mohbad. Àti 2 weeks ago làwọn ẹran ẹ lọ ti sọ Wùnmí máa tó jáde. Wùnmí máa, kí ló fẹ́ sọ ju rọ́nà lọ? Ìwọ tó pààyàn, ṣó fẹ́ kọ́ máa pé wọ́n ló pààyàn ni? Ó lè come out náà, wàá fẹ́ máa defend ara ẹ. Wọ́n ní ṣe máa ń bá Mohbad jẹ́ ní young couple. Yan ìwọ nìkan ní young couple. Ó lọ́wọ́ àwọn tó ti marry for 16 years, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń jà, wọn ò lo sharp object, wọn ò tira wọn ṣubú, wọ́n dẹ̀ sì wà láti 16 years títí dì sí i. Wàá máa gbọ́ 40 years in relationship, 50 years in relationship. Ìjọ tó bá ti nọra wọn pa, tó ti jura wọn látòrí òkè délẹ̀, tí kan ti kú, jọ ṣọ́ọ̀ṣì máa wà dé ní. Olóṣì, oní relationship jù sọnù, aláyébàjẹ́, oní young couple, olóṣì, ọmọ ìyá ọmọ polybag, aláyébàjẹ́, olóṣì. Ọgbà ọmọ 5 months inú polybag, nígbà tó jẹ́ pé ọmọ láńkere ló bí, nígbà tó jẹ́ pé tọ̀ yìí ló bí. Olóṣì, torí ẹ̀ ní òṣè wọ́n pọ̀ ọmọ ló gbé dání. Olórí burúkú, gbogbo ayé ẹ̀ irọ́ ni. Ó ṣàwá sympathy, ó lè get sympathy. Ọ̀gá lọ jókòó bí kan. Tèmi ní pé you are going down for this. Ìwọ ló pa Mohbad. Kò sí nǹkan tó lè sọ fún wa lẹ́yìn kò wáta kó wá sọ fún wa nǹkan tí Mohbad béèrè lọ́wọ́ ẹ, evidence tí Mohbad fi wọ̀n ẹ́ wípé wò nǹkan tí mo rí, wò àwọn nǹkan kan tí mo ṣe tí mo fi ń béèrè paternity ọmọ yìí, tó mú ẹ tó fi pa bọ̀bọ̀ yẹn. Fóònù ẹ̀ tó dẹ̀ jí, kí ló jí fóònù yẹn fún? Tí o bá mọ̀ pé nǹkan kan wà nínú fóònù yẹn, why tó ṣe lọ as far as going to your mother-in-law's house láti.
Ń bọ̀. Father-in-law all the time. Bẹ́ẹ̀ ni o, father-in-law ni my father-in-law.
Kankan ṣebí polybag ló gbọ́mọ ẹ sí, inú nylon bag ló gbọ́mọ ẹ sí. Wò ó, tó bá yà wá máa daṣọ bò ó rìn, o ò ní lè gbé jáde. Ìwọ ọmọ onírú ayé yìí, gbogbo ọ̀rọ̀ tó sọ, ò tí ì sọ mọ́rọ̀ pé o lọ jí fóònù o. Fóònù Mohbad yẹn, there is a lot in it. Kò ń ṣe nǹkan kékeré ló wà lórí fóònù yẹn. That phone alone is an evidence. Ọwọ́ ní 3 seconds video. Bó tiẹ̀ jẹ́ pé ti bàjẹ́, ẹ ti ra àwọn pólísì pa, ẹ ti ra gbogbo wọn pa. Ọwọ́ ní 3 seconds video wà lọ ń grant interview wèrè kan kiri. Ó tó bàbá under the bus. Bàbá máa kúrò lé Kòròdú, wọn wá ṣebẹ̀ fún ẹ. Olóṣì, ṣé yẹ òtúkú ẹ bọ́ ṣe ń ṣebẹ̀? Aláyé bàjẹ́, ọmọ tó ti kúrò lé láti 10 years, ọmọ òṣì, ọmọ ẹ̀gbọ́n tọ̀nà àbúrò onírọ́, olórí burúkú, àbúrò ti ta la wà. Ikú ló máa pa ẹ́, ikú. Bàbá tó jẹ́ pé ó jẹ̀yà lórí ọmọ òun ló fẹ́ máa throw under the bus. Ṣé wàá wà bẹ́ẹ̀ gbà yí bàbá ń bú ìgàn ọmọ yẹn up? Ṣé wàá ń bẹ̀ nínú ayé bàbá yẹn? Olóṣì, ó gbọ́ ọmọ èèyàn, ó gbọ́ ọmọ 26 years sọ, ó tún wá rojọ́ má bàbá yẹn. Ó rí pé ọmọ ọ̀ràn kí wọ́n nìwọ̀ yìí, ó rí pé ò lẹ́bí, èèyàn rẹ kọ́ ló bí ẹ. Torí ẹ̀ nìyẹ́ ò ṣe lè jáde. Yẹ́ ẹ̀ gan mọ̀ pé òun ò bímọ. Ìyá tó bí yín gan mọ̀ pé òun ò bímọ sáyé. Ó kàn bá wọn ṣàbíamọ ni, ẹ̀ kì í ṣe ọmọ.
Olórí burúkú, ọmọ ìyá, ọmọ òṣì ẹ, ọkọ ẹ kú láti jọjọ yìí, ó pariwo, ó jáde. Olóṣì, ọjọ́ tó lọ sọ script seven níbi tó ti gbé àwa Nàìjíríà pé ẹni tó máa pàdé sí gan kò lè dàbí Mohbad. Olóṣì, ó ṣe máa dàbí Mohbad? Ẹ ti fògùn gbà, tẹ́ ti sọdọ̀dẹ̀ tó jẹ́ pé ó ti ń gbàgbé orin. Ẹni tó máa pàdé sí ò lè dàbí Mohbad náà. Ó mọ̀ bóyá àwọn family yẹn máa sáré dìde lé sọ́rọ̀ yẹn ní ọ̀ní jẹ́ kẹ́ pa bẹ́ẹ̀ ṣe pa Mohbad. Ìwọ lórí burúkú, aláyé bàjẹ́, ọmọ òṣì yìí, ó rántí kọ síbẹ̀ pé ẹ bá ń ṣe justice fọkọ mi, ó lè ṣe ọkọ tuntun ló wá. Olè oníjẹkújẹ, olè. Ṣé torí tiẹ̀ ni Mohbad fi kọrin, àbí Mohbad ò sọ fún ẹni tó kọ lórin? Torí tiẹ̀ ló ṣe bí Mohbad. Ó wá gbọ́ ọmọláńkere, ọmọláńkere, ọmọ tó ti run mọ́ ẹ lọ́wọ́, ọmọ tó dàbí newborn baby, ó wá fi ìyẹn tó àwà lójú. Ta ló sọ fún ẹ pé òun ò rọmọ rí? Tá àbá rọmọ rí, ṣáà rọmọ lẹ́yìn ẹ̀dìyẹ ni, àrọmọ lẹ́yìn ajá. Ìwọ ọmọ ọ̀ràn kíran, ọmọ ìyá onírú ayé yìí, olóṣì, ó sọ gbogbo ẹ̀, ó dẹ̀ ń pa lọ́rọ̀, ó dẹ̀ ń parọ́ iná, ó dẹ̀ ń parọ́ iná, ó dẹ̀ ń parọ́ iná. Ó ti fi ṣó irú ọmọ tó jẹ́, ó ti fi ṣó irú ilé tó ti jáde, ó ti fi ṣó irú ìyá òṣì, ìyá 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 òfò tó bí ẹ, ó ti fi ṣó irú bàbá tó bí ẹ. Ìwọ lórí burúkú, ìtòtọ́ doctor tó wedding, olóṣì, sódà táwọn family ò ní mọ̀, wọn ò ní mọ̀ pé ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò làwọn wá tọrọ. Olórí burúkú, mọ̀ pé tó bá máa fi padà wá fún engagement, àṣírí yẹn máa tú. Ó rún gbogbo ẹ̀ mọ́ wọn lójú, ó scatter gbogbo ẹ̀ mọ́ wọn lójú. Olóṣì, ibi wedding ni wọ́n ti ń gbàṣọ fún bàbá. Olórí burúkú, olófẹ́ ṣe wedding, èrò celebrity, ó ṣe wedding bí ẹni tó ń ṣopó. Olóṣì, ṣẹlẹ̀ àní ẹni àwọn tó há gan, wọ́n ń ṣe wedding fún wọn. Olórí burúkú, ó wá sọ wedding, ó sọ yẹn dínkù mọ́ra ẹ lọ́wọ́. Olórí burúkú, ìwọ ló ń kàn tó lé, ìwọ ló gba ATM dání, ìwọ ló ń pàṣẹ, ìwọ ló ń send owó. Olóṣì, ọmọ ọmọ àlè, pàmí ikú mọ́tò tí bàbá máa ń tì jáde lọ fi kógi, ìwọ náà ló lọ rà á fún wọn. Olórí burúkú, aláyé bàjẹ́, táwọn èèyàn ṣe ń dáwọ́ táyà. Olórí burúkú. Báyìí ò mọ ọwọ́ tí ọmọ ẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Jẹ́ kí bàbá yẹn mọ nǹkan tó tí tọmọ wọn wọ̀ tó ti sá kúrò lé at the age of 10.
Ṣé ní
Olórí burúkú, ẹ̀kọ́ lé kò gbà, ẹ̀kọ́ ọ̀tá kò gbà, ọmọ ọ̀ràn kíran, ọmọ òfò, olóṣì. Gbogbo èèyàn wá ń jáde, ó ń grant interview, ìwọ náà jáde. Ìwọ tó ò ní sórí gidi, ìwọ ọmọ aláyé bàjẹ́ yìí, tí kì bá ṣe àwọn ọlọ́pàá, ṣó yẹ kó wá ń ta? Olórí burúkú, àti wá àti wèrè àfa Ìbàdàn tó rẹ̀ tó wà nílọrin tó lọ arrest, kí ni ìyàtọ̀ wà àti ẹ̀? Ikú ló máa pa ikú. Olórí burúkú, ọmọ ìyá, ọmọ òfò, olóṣì, ọmọ ẹ̀sìn a máa bínú kúrò lé 3 3 days. Olórí burúkú, kó Mohbad tó á lọ máa gba tìta. Olórí burúkú, Mohbad bá kọ́ lórí pàdí mi, èmi mo lòdò yẹn o. Nígbà tó jẹ́ pé odò náà wọ́n ti jí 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 jí, ó ti jí kòtò, ó ti jí kòtò, wọ́n wí wí wí, ò gbọ́. Olórí burúkú, wọ́n mọ́ ó drive mọ́tò tó ló sáré, ìwọ ló bínú lọ. Kí ló dé tí ò ti sáré kó pa ẹ́ sọ́nà? Olórí burúkú, kókó kó pa ẹ́ dànù. Ìwọ tó wúlò nílé, tó wúlò ń ta yìí, olóṣì, ọmọ ìyà, olórí burúkú. Ó rántí sọ ní gbogbo interview pé fóònù Mohbad wà lọ́wọ́ ẹ̀. Ó sọ fún wọn pé wọ́n ló ń transfer owó, ìyá ẹ̀ ló gba dollars. Ìwọ ọmọ ẹ̀sìn, ó rántí sọ fún wọn pé bàtà Mohbad, ìyá ẹ̀ 2 weeks tó dé láti ìlú òyìnbó ló kú, wípé bàtà tó wọ̀ dé gan, ìyá ẹ̀ tún padà gbá lẹ́sẹ̀ wọ́ lu abroad ni. Olórí burúkú, ẹ wá sọ Mohbad dọ́mọ ọ̀dẹ̀. Ìwọ ọmọ ìyá, ọmọ òṣì, ọmọ tí ò níran, ọmọ tí ò nílé. Olórí burúkú, wá ń gbé wọn kiri, ò ń gbé pápá bílò kiri. Olórí burúkú, kò jọ ènìyàn jẹranko. Olórí burúkú, 50 spam turn one. Irú ọmọ yẹn ni ìwọ wá ń gbé kiri, ó wá kàkọ́ ọmọ olóṣì. Ṣé Mohbad ló máa bí irú ọmọ tó máa ran ọmọ ẹ lọ́wọ́ yẹn? Olórí burúkú tí ò jọyọ̀ kọ́kọ́ nú ẹbí ọkọ, tó jẹ́ pé àfàwọn ọ̀rẹ́ ọkọ nìkan ló jọ. Olóṣì, ìwọ ọmọ ìyá yìí, ọmọ èpè, ọmọ ègún, olófò ọmọ, olóṣì, onírọ̀ ayé, ọmọ aṣẹ́wó transformer Lẹ́kí. Ó wá pínkiri pínkiri pínkiri, ayé ẹ̀ tún wá ta síbẹ̀. Olóṣì, ìwọ ti lóyún, ọ̀rẹ́ ni gbà lọ́wọ́ ẹ̀, ó wá gbójú oyún wá fi kọ́ Mohbad mọ́. Mohbad ò ní sọ̀rọ̀, at least ogun yín ibi tó lè dé nìyẹn. Ìwọ ọmọ ọ̀ràn kíran, ọmọ ìyá yìí àti ìyá wèrè tó bí Mohbad yóò fò yáyà, àtàwọn ẹbí wèrè tí ìyá Mohbad jáde nù ẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí, olóṣì, oréyàn ọba ṣe ni, oréyàn ọba ṣe, wọ́n bí ẹ dání, oréyàn ọba ṣe.
Wo ọmọ ìyá yìí, ojú ìgbà yẹn ló tún wá fi ń wo bàbá. Ìwọ ló fún ọmọ yìí, ìwọ àjókòó bàbá wá ṣebẹ̀. Ó ẹ rí pé tí ẹ ó máa ṣe é lọ́ọ̀tọ̀. Bàbá máa wá láti Ìkòròdú wá ṣebẹ̀ fún wọn. Ta ní ẹ̀wùn mi, ikú ló máa pa ikú. Ìwọ ló ṣí o tún sọ yẹn kú nínú interview. Àlọ́ òrí èèyàn bí ẹ, wèrè ló bí ẹ, wèrè ló bí yín. Wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ. Ìwọ wá ń ṣe wèrè kiri lọ́mọ grant interview. Ẹ̀gbọ́n ẹ ṣe wèrè kiri lórí social media. Ẹ̀yin ọmọ òfò, ọmọ ìyá, ọmọ ègún, ọmọ èpè, olóṣì, ọmọ òfò, olórí burúkú. Ó ti wo bàbá yẹn pé náà wọn ò lè make ẹ̀. Ojú àná ló fi wo bàbá yẹn. Ẹbọra ló máa bú ẹ láṣọ, Wùnmí. Ẹbọra òun ló máa bú ẹ láṣọ. Olóṣì, ó ti rin wòwò, ó wá disguise, ó wá wọ́ta wá disguise bí born again. Olórí burúkú, Jay-Z wèrè, Jay-Z Wùmí, ìwọ ló wá di born again, ló wá ṣe irun ẹ̀yìn, ló wá ṣe bí ẹni tó ṣẹ̀ ń bọ̀ láti night vigil. Ikú ló máa pa ikú. Olórí burúkú, ó ṣe múra bó máa ń múra bí Gen Z lọ yẹn. Olóṣì, ìwọ ọmọ òfò yìí, àwọn wo ló fẹ́ parọ́ fún? Àwọn wo ló ń deceive? Àwọn wo ló ń tàn? Bí gbogbo àwọn wèrè tó jókòó tí tó ń bá ṣe interview àti wèrè Chidi onígòjú, olórí burúkú tó jẹ́ paṣọ dúdú nìkan nìyẹn máa ń wọ̀. Olóṣì, àtìgbà tí yẹn ti ń ṣopó, kò tí ì ròpó ṣe tán. Olórí burúkú Chidi ṣọ́kù ìyàwó ẹ ló kú ni àbáwọn ẹbí ìyàwó ẹ? Olórí burúkú, onígò lójú, ọmọ ọ̀daràn, olóṣì. Àwọn question tó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ wípé aṣọ wo gan lójú lé Mohbad lórí tó fi ń pariwo tí voice note ẹ̀ jáde, ó ò béèrè yẹn. Ó tún béèrè pé jọkòkú ọbẹ̀ tó ṣe fún Mohbad kọ́, ṣé Mohbad bí ẹ lọ́bẹ̀ ni, àbó ní o ṣẹ̀bà fóun, àbó ní o bóun fáńkì sí tó rú bá mọ́hun òun fẹ́ nojú? Ó ò béèrè yẹn. Ìjà tó tún ṣẹlẹ̀ lé, ó tún rántí béèrè yẹn. Ikú ló máa pa gbogbo yín, ikú. Ẹ̀yin wèrè yìí, wọ́n wá fowó rà yín láti grant interview káwa tó dòbòdé lẹ̀. Àwọn olórí burúkú tí lé wọn ò tò, tó jẹ́ pé wọ́n máa faṣọ mọ́kọ wọn lára ni, àwọn ló wá ń grant interview. Wọn ò gbọ́ pé wà á ti ọkọ ẹ̀ jà, wọ́n ṣe béèrè yẹn. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí, ẹ máa pera yín ní interviewer, ẹ mọ̀ nǹkan tó ń pè ní ikú ló máa pa gbogbo yín àti Wùnmí tó gbẹ́jọ́ dọ́dọ̀ yín. Ẹ máa ṣòfò ni, ẹ̀yin olóṣì onírankíran yìí. Bó ṣe bẹ ṣe kwẹ́sẹ̀ ẹ̀yin TVC yẹn, ẹ̀yin wèrè tẹ́ jókòó síbẹ̀, bẹ ṣe kwẹ́sẹ̀ bàbá lọ́jọ́ yẹn, tẹ́ ẹ̀ jẹ́ kí bàbá yẹn dún, tẹ́ ẹ̀ hán bàbá báyìí, tẹ́ ẹ̀ hán bàbá báyìí, ẹ ṣe kwẹ́sẹ̀ Wùnmí bẹ́ẹ̀. Ikú ló máa pa yín. Ẹ fi ń ṣe my gender. Ikú ló máa pa yín. Ta ló bá yín ṣe politics ń bí? À ń sọ̀rọ̀ òkú ọmọ 26 years, à ń sọ̀rọ̀ ọmọ celebrity, à ń sọ̀rọ̀ ológun ọmọ tó pa fún bàbá ẹ̀, torí bàbá yẹn jẹ́ kápẹ́ńtà, ẹ̀ ti rò bóyá kò lè léèyàn. Ikú ló máa pa ẹ́, Wùnmí. Ó máa ṣòfò, ó máa ṣe orí burúkú ni. Ìwọ ọmọ ọ̀yẹ́, ọmọ òfò, ọmọ tó máa ṣe gúngún kẹ́yìn ayé ẹ̀. Ó lè, ó lè, Wùnmí, ó lè, olóṣì. Ṣé torí ti ẹni Mohbad ṣe kọrin ni, àbí ìyá ẹ̀wèrè tí ò rọmọ tọ́ òun ló kọ́ Mohbad bọ́ ṣe kọrin ni, àbó òun ló bí Mohbad? Olórí burúkú, ẹ ti mọ̀ yóò ṣọjọ́ ṣọ lọ. Aláyé bàjẹ́, ọmọ ẹbí òfò, ẹbí ìyá, ẹbí àdánù, olórí burúkú, orí ẹbí Mohbad, orí ẹbí ìyá Mohbad bẹ́ẹ̀ ni nà.
Ẹjá lọ máa comment.
Ṣèbí bẹ́ẹ̀ náà lára wà, ibẹ̀ la rìndí wà, ibẹ̀ la bọ́sẹ̀dé wà, orí wọn bẹ́ẹ̀ ni.
Ẹjá lọ àmì, ẹjá lọ comment sọ́dọ̀ Juice, ọ̀dọ̀ Cutie Juice. Ẹjá lọ comment under post yẹn. Ikú pa gbogbo yín tẹ́ wà ní under post yẹn. Ṣé mi ò kí ń lọ sí kinní ni, mi ò kí ń lọ sí kí náà ti ń pè Instagram. Ìwọ̀nba comment tí mo dẹ̀ ní jẹ́ wá sáré jẹ́ nǹkan comment síbẹ̀ o. Wọ́n ti han yín mọ́ mi because èmi gan mo fẹ́ sọ the truth. Kinní tó wà níbẹ̀, gbogbo wọn, wọ́n ti fẹ́ han yín mọ́ mi. Orí yín ti burú, orí yín ti dàrú, ẹ ti ṣe rẹ ti wọ wèrè lórí kinní yẹn. Okay, you replied me. Ṣẹ́yìn lẹ sọ pé kí n máa sọ pé allegedly Wùmí ló pa Mohbad. Wùmí, ìwọ ló pa àbáyé. Wùmí ló pa Mohbad. Cutie Juice, Wùmí òun ló pa Mohbad. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ síbẹ̀ ni, Wùmí ló pa Mohbad. Ṣé tiyín di nígbà tí, okay, not you. Ṣé etí yín di ní orí Instagram? Kò ń ṣẹ̀yìn tẹ́ mọ the truth o, ẹ̀yin kọ́ mò ń bá wí o. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram tẹ́ mọ the truth wípé Wùmí, ọwọ́ Wùmí ni Mohbad ti kú, ẹ̀yin kọ́ mò ń bá wí o. Àwọn ṣọ̀pọ̀n kékú akúmàmójúdì tó wà tó ń mọ tó ń fi ẹ̀jẹ̀ sínú, Tó ń
Wọ́n ní kí ni page number? Wọ́n ní kí ni page number?
Cutie Juice, Julss. Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ sínú, tẹ́ ń tutọ́ funfun síta ni mò ń bá wí o. Wùmí ló pa Mohbad. Ṣé tiyín dín ní? Wùmí òun ló pa Mohbad. Etí yín dín nígbà tí Mohbad sọ pé tẹ́ bá sọ pé Wùmí ìná ó lù pa òun gbọ́, pé bọ̀tẹ́ bá ló fọ́gi mọ́ lórí òun ò ní gbà, pé tẹ́ bá ló lù ó pa ẹ̀hẹ́n òun gbọ́. Ṣé ẹ gbọ́ràn ni? Ẹ̀yin aláyé bàjẹ́ lórí kinní yẹn. Ó dẹ̀ pé mo tẹ̀ máa make Instagram mi àti YouTube mi, màá jẹ́ kó wà active, màá jẹ́ kó wà active. Ó yẹ kí n lọ jẹ́ kí Instagram yẹn wà active, torí ẹ̀yin ṣọ̀pọ̀n kékù kan ẹ̀ wà ń bẹ̀. Ó dẹ̀ pé wọ́n máa ń pay àwọn kan láti lọ máa comment. Wọ́n wá ń comment the same thing, wọ́n wá ń pity Wùmí, wọ́n wá ń pity Wùmí, wọ́n wá ń pity Wùmí. Irú nonsense wo nìyẹn? Ṣé pity là ń sọ ń bìbà ẹ̀ ni, àbí Mohbad kú, ẹ ló ń pity Wùmí, ẹ ló ń kọ comment láti máa fi pity Wùmí? Torí pé mi ò wá, tí n bá wà active lórí Instagram yẹn, ẹ̀ẹ́dẹ̀ Ọlọ́run, àìwà active ni. Mi ò fi gbogbo ara mọ́wọ́ Instagram ẹ̀ bọ̀. Tí bá sọ pé mo jókòó tì í, tí mo bá jókòó tì í, tí mo bá jókòó tì í, ìyá yín wọn ò bí yín kú. Ẹ̀ẹ́dẹ̀ lè rí péjì mi gbé wálẹ̀. Tí mo bá jókòó tì, tí mo study ẹ̀ dáadáa, wọn ò bí yín da. Màá fì yín báyìí, ẹ̀mí yín máa gbọ̀n sí mi lọ́wọ́, ẹ̀mí yín máa jábọ́ sí mi lọ́wọ́. Àìmá wà active lórí ẹ̀, òun ló ń fún yín láyọ̀yọ̀ tí màá gbogbo every, tí màá jẹ́ kí everybody mọ̀ wípé Wùmí ni, àníṣe Wùmí ni, tí màá máa fún yín ní back to back, màá máa fún yín ní back to back. Kò síbi tẹ́ máa parọ́ sí mọ́. Bẹ́ẹ̀ ṣe wá síbi tẹ́ ṣe believe pé ẹ fẹ́ wá fi comment wèrè, ẹ fẹ́ wá fi bá bíbá, màá make sure pé mo bà ayé yín jẹ́. Gbogbo bí ríkèríkè ara yín báyìí, gbogbo bí àwọn kìíní, màá dá pátá sí lára. Màá make sure pé mo ṣá yín, mo ṣá yín bí àṣàmẹ́gun. Ẹ̀yin ẹ̀ ní wèrè, ẹ̀ ní wèrè. Ẹ̀yin lẹ lé mi kúrò ní X. Ìgbà tí mo dórí X, àwọn fídíò tí mò ń post síbẹ̀, wọ́n kàn ṣàìdé suspend mi ni. Mo ti post àwọn kan, mo ti ṣe àwọn kan, suspend mi ni. Èmi ò tẹ̀ bá mi tẹ̀ study
X. Ẹ̀mẹ́ tó ń jẹ́ cuties yẹn ni.
Ẹ́?
Mama Comfy, ṣẹ́mẹ́ tó ń jẹ́ cuties yẹn ni?
Rárá o, mi ò mọ̀. Àní mi ò wá active lórí Cuties Juice, Julss, QT CUTIE, Cutie Juice.
As in cuties kìíní kan tó.
Mi ò mọ̀, mi ò mọ̀. And ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Yes, ẹ tẹ̀ jẹ́ ká lọ grow, ẹ jẹ́ ká lọ grow. Let's use this opportunity to, no, kò ń ṣe juices o, Julss, Julss, Juice. Ẹ mọ̀, ẹ jẹ́ ká grow Instagram wa. Are you ready for that? Ṣe ready kẹ́ jẹ́ ká grow Instagram wa? Ẹ dáhùn, ṣe ready ká ṣe grow host lórí Instagram? Ká ṣe grow host ní bíbáyìí, a dẹ̀ lọ́ máa grow ara wa lórí Instagram. Should we do it?
Yes, ma.
Now, ẹ̀yin tẹ́ bá ní Instagram, tẹ́ bá ní Instagram page, you can click on my profile. Ẹ click lórí profile mi, ẹ lọ sí Comfy TV channel. Gbogbo wa.